Jọ̀gẹ̀dẹ̀ ikú rèdí ikú mọ̀ pé ohun tó pa ni ní. Báwí fọ́mọ ènìyàn gbọ́, àbètí lápá. Ìfẹ́kúfẹ́ ojú òun, ìbàjẹ́ ara. Irúgbìn èṣù, ìwà yìí kò ṣeé gbọ́. Ẹni agbójú òkun lé òjò ẹni àgbà ọdún ní yẹ́yẹ́. Tábà wo dúdú ìfọ̀n, àrọ̀rà ké ẹ̀gún ayé bá gún ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Èṣù dọdẹ, owó ẹni tí yóò fi ṣe kọ̀rọ̀ṣẹ́. Ọwọ́ tó dilẹ̀ lèṣù ń yálò, ìgbẹ̀yìn adólókù àdá. Ẹran ara, ẹran ara, ẹran ara, flesh, ẹran ara, ẹran ara, ẹran ara, flesh.
Ah! Ìṣẹ̀dá mi. Ẹ wo bí àìlè mú ara dúró bá mi dé. Sá nílé ikú wọ̀ sílé àrùn. Gbàgbó òkòdókò òrókò tó.
Yé! Mo kú, mo kú, mo dáràn. Ìwọ ọkọ mi! Mo kú. Láìdé! Láìdé ìwọ! Olúwa! Ìwọ! Mo gbá ilé yẹn fi ṣá mi jẹ! Ìwọ pẹ̀lú ọkọ ti tẹ̀lé!
Láìdé, ṣèwọ nìkan ni? Ó wá sọra rẹ̀ dájá, ò ń gbórí bàbá tàka sọ́mọ.
Má ṣe bẹ́ẹ̀, Láìdé, àwọn ibi tó máa ibi tó ń ṣe. Ó yẹ mi.
Kàkà kọ́mọdé ó fìṣẹ́ wọ̀lú, yóò yáa fọjọ́ kún ọjọ́ rẹ̀ lẹ́yìn odi.
Ẹlẹ, báwo ni sọ wá pa? Àá máa bọ̀, jẹ́ ká help life ẹ̀. Wá ń bí ọmọ, jẹ́ ká help life ẹ̀. Eléyìí ti ní issue o.
Arábìnrin, àlá tàbí ìran ó ń jẹ́ ìṣípayá fún ọmọ ènìyàn kí ọmọ ènìyàn kó lè sọnù, kó má bàa sọnù.
Daddy.
Èmi ò tiẹ̀ rí eléyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan kan tá a fi hàn mí ni pé ẹ ń láti ní ìgbélé àdúrà nínú ìjọ yìí. Ẹ wá kún fún àdúrà gidigidi, kárakára, àtọ̀sán àtòru. Ogun ayé yín á dẹ̀ ṣẹ́ wọlẹ̀. Ogun ayé ò ní borí yín.
Àmín. Àmín.
Ẹ ò ní dààmú.
Àmín.
Ọ̀rọ̀ yín yóò dayọ̀.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ta ni ọmọbìnrin náà gan?
Sọmọbìnrin yẹn, àṣé kò sí nǹkan kan?
Bẹ́ẹ̀ni. Kò sí, ó kàn wù mí láti mọ̀.
Ẹ fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ọláìdé Akínọlá lórúkọ mi. I'm a graduate of computer engineering in the Federal University of Technology. Ẹ wo, mo try láti secure employment fúnra mi in the private or the government companies, but to no avail. Mo pidán pidán, èèyàn ni mò ń dà. That is the main reason tí mo ṣe gbéjẹ́ fún rí o, tí mo wá lọ manage ní computer workshop ẹnìkan. A máa ń repair system of any model. A dẹ̀ máa ń install different kind of application. Until this fateful day.
Ah, what's up now? How far?
Ah, Aspen, ẹ káàsán.
Báwo ni iṣẹ́?
A máa rí yín.
Ah, wo ó sí o. Tí ò bá sí lọ́yọ̀ọ́, Ṣàngó ò lè parúkọ dà kó máa bá wọn jó olùkóso náà. Ah, see, ó dàbí pé system yìí ó ti fẹ́ crash.
Kí ló ṣẹlẹ̀? Kí ni problem? Kí ló ṣẹlẹ̀?
You understand?
Okay.
So So gbogbo àwọn application mo fẹ́ wipe ẹ̀. So mo fẹ́ kó bá mi back up àwọn application tí mo ní lórí ẹ̀ so that àwọn information mi ní lè lose ẹ̀. You understand?
Alright, ìyẹn ò kí ń ṣe problem.
Oh.
As you can see, ẹ rí i pé mo busy. Ẹ máa ní láti padà wá gbà lọ́la.
Yeah. Ọ̀la.
Yes.
Ṣọ́la yẹn ò pẹ́ jù báyìí?
Mo pẹ́.
Time ìgbà wo lọ́la? Oh, 12, 12, 12.
Around 12.
Ṣé 12 yìí ò ní pẹ́ jù báyìí? Because mo ní nǹkan kan tó wà very important lórí ẹ̀.
Kò pé. Ẹ má worry, ẹ má bá yín ṣe.
12 àbí?
Yeah.
Alright, kò sí wàhálà, jẹ́ kí n drop ẹ̀ ń gbà yẹn.
Bí mo ṣe gba system yẹn sílẹ̀ ní ọjọ́ yẹn nìyẹn. Láì mọ̀ wípé ọ̀ràn ni mo gbà. Nígbà tí ó máa fi di ìrọ̀lẹ́.
Come here, kí ló ṣẹlẹ̀? Come here.
Alpha.
Information yẹn confirm.
For sure.
Bẹ́ẹ̀ni.
So, hey, so mo tọ́jú lórí system yẹn, wọ́n parọ́ ni àbí?
Information wo ni?
Gbogbo site ẹ̀ ṣí síbẹ̀ yẹn, irọ́ ni àbí?
Officer, ṣe laptop?
Green top.
Ọlọ́run mà ní kó bá yín. Èmi kọ́ mo ní laptop. Laptop customer ni. Even èmi kọ́ mo gbàálẹ̀ gan. Ọmọọṣẹ́ mi tó gbàálẹ̀ mo ránṣẹ́ ni. Ká ló wà ń bí ni iwájú ẹ̀ lẹ ti máa bá.
Ok, ọmọ tó bẹ iṣẹ́ yẹn dà sí ẹ ti jáde àbí?
Mo ránṣẹ́.
Oya pé nọ́mbẹ̀ lórí speaker.
Ẹ ní sùúrù ọlọ́pàá, ẹ ní sùúrù.
Wá mo wá ṣeré bí o.
Kò gbé fóònù, kò gbé fóònù.
Kí ló ṣẹlẹ̀? Kò gbé fóònù àbí? Oya drop fóònù yẹn.
Bẹ́ẹ̀ ni.
Station wá abẹ́ station.
Ẹ ní sùúrù.
Ó mà ṣe, ó ṣe ní láàánú, ìgbẹ̀yìn kò dára. Ṣe jẹ́jẹ́.
Má ta láwìn, má jò pẹ́ lórí igbá. Bí gbogbo ẹ̀ ṣe padà já sójú kan náà nìyẹn o.
Ah, ah. Ó lágbára o. Kí ló wá padà ṣẹlẹ̀ sí ọ̀gá ẹ̀?
Ẹ máa gbọ́ àǹtí. Ṣé ẹni tí mọ́tò bá gbá, ó máa ń dúró mú nọ́mbà ni? Ojú tèmi ò rẹ́yìn mọ́ o. Nítorí wípé láti ọjọ́ yẹn ni mo ti break SIM card mi. Wọn ò lè pè mí, èmi náà ò dẹ̀ lè pè wọ́n. Láti ìgbà yẹn tí mo dẹ̀ ti kúrò ní Ìbàdàn, mi ò tí ì padà.
Ó ní agbára o.
Eégún mọ̀gájí fún rẹ̀.
Láìdé o.
Láìdé Àyílá Bọ́lá o, àbí kí ló ń jẹ́?
Ẹ dákun, ṣe ẹ̀ sí èrè sórí yìí ò burú. Èmi ń pọmọ, ìwọ ń pè, òun náà ń pè, tálẹ́ kọ́ mọ́dá lóhùn, ṣe ẹ fẹ́ yọ ọmọ ń wèrè ni.
Èwo làbúrò yọmọ ń wèrè nu gbogbo tó wà lẹ́yìn? Èmi kò fẹ́ rán yọ̀ ń tèmi ni.
Èmi ò tiẹ̀ ràn jìnnà, mo kàn fẹ́ kó bá ń bomi wá kí n bomi kí n rómi mu ni.
Orí gbogbo yìí ti wá dàrú pátápátá. Ẹ dákun, ẹ bá fẹ́ rán mọ́ sẹ́nu yín kọ́ lọ rè bímọ. Ṣé torí kẹ́ ẹ lé mọ́ ránṣẹ́ mo ṣe mú wánú lé?
Bàbá wa.
Tá n bàbá yín, mo rò bó lògùn ẹ.
Èwo ni aṣọ́bàjẹ́ yìí náà ni agbọ́mọ lójú orúnkún sẹ̀jẹ̀. Èyí ò bẹ́ẹ̀ mi jíṣẹ́ tèmi fẹ́ràn o.
Kí tiẹ̀ wá ni ògúlùtù la jù ẹ jù dàrọ́ padà sí a. Ṣé kí ṣe eléyìí tóbi láti ránṣẹ́ fún àbí kí ni ìtumọ̀ rẹ̀ nu ilé gan? Kí ló wúlò fún tí òfin lè jíṣẹ́ fún mi?
Ọ̀dà torí yín kí mo ṣe mú wánú lé, mo sì ti tọ́ ti ń sọnù. Ajá ò ní gbókè yẹn ẹnu rẹ̀ Ọyọ. Wò ó láìdé, mọ́ da wọn lówó. Wọlé lọ kọ́ bá ń bomi sí gàrí kó fi ṣúgà sí kó bá ń gbé wá.
Wọ́n ìbí ọ̀dà kó lọ bomi sí gàrí àti gàrí láì jíṣẹ́ tí mo rán.
Ìyáláyà kú ìyáláyà ẹ̀wọ̀n òbí dákún ọba ń jíṣẹ́.
Ah, màámi.
Màá rẹ̀ kí ló ṣe màá rẹ̀? Wo ni mo ní o bá ń bù kí n mu tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́ yìí wo kí tó wà lọ́ọ̀kan yìí lọ gbé wá ní ìsìn kó lọ fi bá ń pọn mi wá.
Kọ́ lọ́ọ̀bì kankan.
Bàbá wa ẹ lò sẹ́tẹ̀lì, ó dà ń pẹ́ pẹ́ẹ́tẹ́.
Ó yá, wá lọ dáhùn tó wà nù ẹnu. Wá dànù kíákíá kó lọ pọn mi wá fún mi.
Ẹ bẹ́ẹ̀ mọ̀.
Wá rẹ̀ dé, wá lọ dáhùn tó wà nù ẹnu.
Ìrọ̀ ìrọ̀ kọ́ lọ ìyá ẹ kọ́ lọ bá mi ṣe tí mo
Wọ́n bá ń pọn mi náà.
Sórí yín dàrú.
wọ́n lọ bá mi rà tí mo lọ bá dà yẹn. Irọ́ ni gàrẹ́ à. Irọ́ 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 wọ́n kọ́ lọ síbi tí mo rọ̀.
Sórí yín bàjẹ́ ni. Ẹ wò bí ẹ ṣe falapa.
Ẹ kọ́ lọ bá mi rà yọ̀ wá.
Ẹ fẹ́ kẹ́ bá gbélé fún mi.
Kókó ẹ.
Àbórí yín burú lọ́rùn yìí. Sórí kẹ́ fọmọ yẹn lẹ̀.
Tó o bá gbọ́wọ́ sókè,
Tó o bá tíra
Lékele.
ó tó ẹ̀ tó bẹ́ẹ̀.
tó o bá tíra yẹ.
Ó nà mí torí ibi torí láìdé. Ẹ̀ tó bẹ́ẹ̀.
Wọ́n lè fọmọ lẹ̀.
Ó dà ìfilẹ̀.
Níbo?
Ẹ filẹ̀.
Kó wà lọ́ra yọ̀ wá.
Mo rò pórí yín bàjẹ́.
Kó wà lọ́ra yọ̀ wá.
Ẹ filẹ̀.
Kó wà lọ́ra yọ̀ wá.
Mo bí ẹ filẹ̀.
Kó wà lọ́ra yọ̀ wá.
Tẹ́ ẹ bá já.
Irọ́.
Tẹ́ ẹ bá fà já.
Kọjá.
Tọ́bẹ̀ ẹ bá já.
Kọjá.
Sórí yín burú ni.
Kọjá.
But Láìdé, ṣé mo pa ti sọ ọ̀rọ̀ tó pọ̀ gan?
Má.
But ó ò tí ì sọ nǹkan tó gbé ẹ débi báyìí kankan.
Kí ló dé? Ọlọ́run ní jẹ́ ká rọ́rọ̀ ẹ̀kún o. Ọlọ́run dẹ̀ nípa wá lẹ́kún. Kí nǹkan tó ṣẹlẹ̀ gangan, nǹkan tó gbé e débí mo ní kó sọ. Má sunkún.
Ẹ wo máa, ẹ jẹ́ kí n máa bá ọkàn mi sọ. Mi ì fẹ́ discuss ẹ̀ pẹ̀lú anybody.
Ah, Láìdé. Ok, kò sí problem gbà yẹn. Ṣùgbọ́n èmi ò kàn fẹ́ kó ronú. Ṣó ti gbọ́? Má ronú rárá rárá àti rárá ni.
Okay ma.
Tí n bá dẹ̀ ti ń bọ̀ láti ọ́fíìsì lọ́la, màá wá yàwó ẹ̀.
Okay, ẹ ṣé ma.
Wo má ti lọ. Gbà kó fi
Ìyá, ẹ ṣé dúpẹ́ ma.
pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Láìdé, má ronú ṣùgbọ́n o.
Alright ma.
Ó kárí. Ńlẹ́dẹ̀.
Dàbọ̀ ma.
Yeah.
Sweetheart, are you ready? Oṣé, sáré, sáré. Àwọn láti rush lọ láàárọ̀. No, no, no. Mo ní láti rush out láàárọ̀ yìí. Àwọn people yẹn wọ́n máa dúró ní ọ́fíìsì.
Mo mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run aṣọ yín débi iṣẹ́ láyọ̀ àtàlàáfíà.
Àmì Jésù.
Ẹ kúkú ní rí wàhálà lágbára Ọlọ́run.
Ṣé o ṣe máa ń gbàdúrà fún mi náà nìyẹn?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ibi wọ̀ jáde ní tiẹ̀.
Ah, ah, baby. Ṣé mo sọ pé ẹ ti gbàgbé ni pé ní Wednesday pé mo sọ fún yín pé mo ń lọ síbì kan? Ẹ
Má bínú, mo ti gbàgbé. Every Wednesdays.
iṣẹ́ mo mọ̀ pé iṣẹ́ yẹn ló wà lórí tẹ́ fi rántí.
Má bínú. You know that.
Kò sí wàhálà. Kenny nice day at work.
All right, yeah. God bless you. All right. Take care. A tún lè ṣe. All right, see ya.
Hello, ẹ kúlé o.
Oh, darling.
Hey darling, báwo ni?
Ẹ káàbọ̀. Fine. Ẹ pẹ̀lẹ́, báwo ni? Ṣé kò wá stressful?
A ní choice, ebi ò mọ̀ pẹ́ nìkan yó. Iṣẹ́ ajé rẹ̀ kò gbà bòjì.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ máa lọ ṣáwà kẹ́ lè jẹun?
Ah, of course ìyẹn ló kàn báyìí.
All right, darling.
Ọlọ́run. Ah.
Darling, but why do you give responsible nǹkan tí mò ń bá ẹ sọ?
Yeah, because ẹja ni kò kí ń ṣakun.
How?
Ó dẹ̀ tún béèrè pé how? Báwo ló kàn ṣe máa dédé gbé nǹkan kan dé tó yẹ pé kò sínú plans wa lọ́dún yìí tẹ́lẹ̀? Ah ah.
Darling, mo mọ̀ pé kò sínú plans wa for the year, but àwọn situation kan máa ń warrant amendment now, even in the constitution.
Ìyẹn tí ìgbìmọ̀ àpapọ̀ bá fọwọ́ sí ìpinnu ìgbìmọ̀ tẹ̀kótó.
Darling, tó yẹ náà mo ṣe gbé wá síwájú yín gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tá a wà yìí. Ọkọ mi.
Bèbí, orí níwọ̀n. Orí níwọ̀n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bọ̀ ẹ rántí pé Bíbélì ló sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti lè ṣe ìrànwọ́ fún, òun náà lẹ́nu kejì ẹ̀.
Bọ̀ rántí pé nígbà tí Bíbélì sọ yẹn, ìwọ náà ṣàgbọ́nú ọ̀rọ̀ tó sọ. Ó ní ẹni tí ò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún. Nǹkan tí agbára èèyàn bá ká lèèyàn máa ń ṣe, èèyàn kì í kọjá ìyá rẹ̀ o.
Darling, darling, mo mọ̀ pa lè mú kẹrin ìtura. Mo mọ̀ kó tẹ̀ tó lè máa jẹ́ mi nìkan lé. And apart from that, business tí mò ń ṣe, á tún lè máa help me. Olówó orí mi jọ, ọmọ tuntun wọn ojú tuntun lọ. Ọmọ tuntun wọn ojú tuntun lálọ. Ìtura túyọ̀ la jèjé ló ń tepo ní mọ̀dẹ.
Ó.
Fènìsẹ́po ní bára rẹ̀ ṣàánú. Wọlé òbúkọ ní yá bàbá bàbá wọn lá.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, fine, fine, mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣé ọkọ mi, ṣé ọkọ mi.
Ah, màdámù, ẹ kú ọ̀lẹ́.
Uncle wa, ẹ rẹ sọ o.
Ẹ ẹ kú jíjẹ.
Bó lẹ́ ń dà lọ báyìí?
Àbí àríbi dá sí ọ̀dọ̀ yín náà ni. Kọ́lọ̀ wa tiẹ̀ jẹ́ wá jẹ́ pé eléyìí tá a mú wá yìí yóò dowó yóò dọ̀là fún wa ní báyìí.
Èwo nìyẹn?
Tí ọmọ ọ̀dọ̀ tí ẹ bẹ̀ mẹ́ni ìyá mi ṣẹ́ni látọjọ́ tẹ́ ẹ ti bẹ̀ mí lọ́mọ ọ̀dọ̀ tí mo ti wá mú obìnrin tíjọ́ ń wá tẹ́ lẹ́ẹ̀fẹ́ òun n ò sùn ò gbádùn.
Ọkọ mi mà tẹ̀ tí wá kúrò ń bẹ mímọ̀ pé yìí máa mú ọmọ ọ̀dọ̀ wá fún mi.
Ah, ó di dandan, ó di dandan ká mú wá ọ̀rọ̀ owó ni.
Ẹ báwo ni o? Ṣé wàá pa? Kí lorúkọ ẹ?
Ẹ yá wa, ẹ dákun, ṣẹ́ni gbogbo tẹ́ ń sọ wà láìkọ̀ gbọ̀.
Ṣé ànàgò ni?
Ànàgó kọ́, àkìjì ní ìyá wa.
Àkejì.
Ìlú wo nìyẹn o?
Ah, ó yé mi, ó yé mi.
Kí ló ń já kejì?
Odi ní jẹ́ bẹ́ẹ̀, odi ni. Ìgbóná ló kọ lù ú láti kékeré. Yíò ní òjò kódà kò lè sọ, kò lè gbọ́. Tẹ̀sán wò yìí.
Odi kò gbọ́ kò lè sọ.
Kò lè sọ.
Ẹ̀dẹ̀ ń bọ̀n lèmi ẹ̀kẹ́sẹ̀ lẹ́sẹ̀ mú odi wá fún mi. Ṣé tí bá sọ wípé mo ní ìdí ọmọ ọ̀dọ̀, ṣé ó bí tó di ni mo sọ pé mo ní ìdí ni? Ẹ́ wọ́n dẹ̀ sọ fún mi o.
Pé
Wọ́n sọ fún mi ò gbọ́, wọ́n sọ pé ara yóò yá, wọ́n ní ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ. Because tí ẹ̀jẹ̀ ò bá ta sí lọ́pọlọ, ẹ̀ ní mo odi wá fún mi láti wá ṣọmọ ọ̀dọ̀. Báwo ni mo ṣe máa communicate pẹ̀lú ẹni tó dúró yìí? Kò gbọ́, kò lè sọ.
ìyá wa, ìyá wa, àìgbọ́rọ̀ rẹ̀ ò ní ó mọ̀ ṣiṣẹ́. Kò ní ó mọ̀ ṣiṣẹ́. Ṣé bí kì í ṣe pé fọ́ lójú? Tó bá fọ́ lójú, ìyún ni ó mú mọ́ fá o.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run kò sí nǹkan kan.
Kí ló wá ìyá wa yóò ṣiṣẹ́.
Ẹ wá, ẹ rò pé mo bá yín ṣeré ni.
Àwọn lè ṣiṣẹ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ tó sọ.
Mo rò pé ni mo bá yín ṣe iṣẹ́ ló fẹ́ ṣe, báwo mo ṣe máa communicate pẹ̀lú ẹ̀?
Yóò ṣiṣẹ́. Mo dáràn.
Báwo la ṣe máa sọ̀rọ̀ nínú ilé? Mi ò fẹ́ di ọ̀yáyá bọ́tà bọ́tà.
Madam yóò Ọlọ́run yóò ṣiṣẹ́.
Wọ́n sọ fún mi, mi ò gbọ́ ni bọ́tà.
Ayé mi tèmi tèmi bá mi ó sì lọ wèrè ẹ kórìí burúkú lọ.
Ayé tí yín bá ń bà wò, ṣé gan ni àbí kí ló wọ́ọ̀rì yín náà?
Mú ìwà.
Tí bá ní kí wọ́n fi wọ́n mọ̀ ọ̀dọ̀, ṣé òdi ni mo sọ pé mo fẹ́ ní àbáfọ́jú ni mo sọ pé mo fẹ́ ọwọ́ mi ti rọ mi, mi lè dá ṣiṣẹ́ ni. Abẹ́ màá rí nǹkan tó gbọ́ wá fún mi, nonsense òṣì. Mo tẹ̀lé kó ń jẹ́ kó tí kò yọ lẹ́mìí mi.
Bẹ́gùn ayé bá gún ni lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Oh flesh, ẹran ara amúniṣìwàwù.
Ọlọ́run kó ṣàánú wa.
Bẹ́gùn ayé bá gún ni lẹ́sẹ̀,
Bóò ní ẹ káàbọ̀.
Ìwọ tún tẹ̀lé mi ni. Ọba tí mo lọ́nú lé ń tiẹ̀. Alájẹ yọ wà lónìí nínú yọ wà jọ mi. Àmọ́ rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Tí kíni fi ṣe?
Bóò ní ibi ẹ lọ?
Ọ̀hún ọ̀dà o.
Yóò ṣe àdá, kò lè dáa, bóò ló ṣe fẹ́ dáa. Onígbàjámọ̀ tó rèlú apárí ni, kò mọ̀ pé àtìlé ló ti má ìrí ṣe dání. Ish! Ìwọ ló kú mọ́ bí o sùn kó o tó rebi tó lọ.
Níbo mo sùn?
Níbo lo sùn? Kó o mọ̀ bí mi kí n mọ̀ dán lóhùn. Ó ń bi mí o, ta lèmi ó bi? Bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ àsìkọ́ sìkọ́síkọ́ ọ̀rọ̀ abíyá somi sóró. Ọ̀la rẹ̀. Nígbà pé ṣe lẹ́mọ̀ ọkọ mú rọrí káàkiri.
Ẹ dákun ìyá wa, ọmú ta láwọn ilẹ̀ tó tó bá wọn tí ẹ ń kó rọrí.
Ẹ wá gbà mí. Dákun, ṣé yàrá rẹ mo ti wá bọ́ tí mo ti ń sọ̀rọ̀ ní àbí bó ló ti dàbí mo kọnu sí ọ?
Ẹ dákun, ẹsẹ̀ ní kí n wọnú pálọ̀ ọkọ̀ wa wá ni.
Èmi ọmọ kọ́kọ́ rẹ ni àbí bó ṣe ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, torí bí òjù bí bá a ṣe bẹ́rù báyìí bẹ́ẹ̀ là bọ́mọ báṣí báṣí ni. Bẹ́ẹ̀ ni aláraka. Ẹ dákun bàbá wa, bó wà níbi tẹ́ ẹ lọ.
Ẹ kúlé, ẹ kúlé o.
Bóò ni ọjà yìí?
Ẹ kúlé bẹ̀rẹ̀ wa.
Bóò tún ni o ṣáájú wá.
Ah, obìnrin lóun ọ̀fẹ́ ọmọ odi tá a mú lọ o.
Ọ̀rọ̀ di ǹgọ́, ọ̀rọ̀ di ha, ẹni wọ́n fẹ́ yà. Ọ̀rọ̀ yìí pèsè jẹ́ ọ̀rọ̀ di.
Aṣẹ́wó Èkó ọ̀tà tìbàdàn ń polówó. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n lápá, tí wọ́n lójú, tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n kì í sódi. Àìmọ̀ aráyò tí kò wọlé wọn lórí. Ká má wàá sọ pé ẹni tí ò lè sọ̀rọ̀ bó ni ó ṣe bá sọ̀rọ̀ náà. Ẹ wo akọ̀wé, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ látàkókò yìí lọ. Bóyá ẹ̀sùn ọmọ odi ń jẹ ni o, bóyá ẹ fìgbà pààrọ̀ ni o, bóyá ẹ làdáná ni o, ẹ mọ̀ jẹ́ wọ̀ bí mọ̀ o. Oúnjẹ tí ń jẹ ti tó gẹ́.
Ẹ gbọ́ bẹ̀rẹ̀ wa.
Ṣé wọ́n lọ ránjẹ lé?
Sẹ́yìn lẹ́ ń sè.
Mo bí sẹ́yìn lẹ́yìn sẹ́yìn méjèèjì lè ránjẹ lé.
Sẹ́yìn lẹ́yìn sóúnjẹ.
Kí wọ́n wàhálà yìí.
Àbẹ̀wò làbúrò mọ́ ṣe yìí sósì.
Àpọ̀nsùn lọ rí tara ẹ̀ là ń lọ fún un. Wo bá a sì mọ gbòòrò mọ́dí ẹ̀rẹ́ lọ́wọ́ ọkú tó ní wọn jẹ́ kó rẹ kòtò àtàn lọ́jẹ̀gbẹ́ nù. A sì ń kọ́ òun parẹ́. Ṣé o ní láìtì jù wá lọ ni?
Ẹ ǹlẹ́ o, sáyẹ́ráìtà. Ẹ̀yà ń jẹ yín. Ẹ̀yin méjèèjì gan-an tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sígbà tí mi ní tà yín.
Àwọn wo?
Bí ìsìtà yín máa fi yín rẹ́ǹtì.
Ṣé èèyàn ìyá wa?
Ẹ yẹ ẹ̀pá ẹ̀yin méjèèjì kí láǹfààní yín?
Ẹ̀ṣẹ́ bí wa ni.
Ṣé èèyàn ìyá wa?
Ṣé ọ̀rẹ́ ọ? Èmi ní ọ̀tà ni àbí wo àbí ta ló mú wọlé kẹ́yìn?
Irọ́, torí pé ti wọ relegation ni.
Ó wọ relegation ọba ṣèpè. Ẹ jẹ́ lọ rẹ yarí wò.
Kọ̀mọ́
Bóyá tọ́ yín ni ò lè dánmọ́ àkúmọ̀. Bó ṣe ń sató látijọ́ ìbí ìsànà ẹlẹ́ta tó ti jò.
kọjọ́.
Sójò.
Ta ní tàbí òjò?
Mọ̀jẹ̀ wọn tàn ọ́ bàbá wa, ọjọ́ èyí ṣàyẹ̀wò sára rẹ̀ tó rọ́sàn o.
Àtọ̀ rẹ̀ sàn.
Èmi.
Ọ̀sán.
Ta sọ fún yín bẹ́ẹ̀? Nítorí pé tí mò ń gbé kí bí condensed milk ni.
Àtọ̀ rẹ̀ sàn.
Ó kí pọ̀pọ̀pọ̀ báyìí ni. Tí n bá tọ̀ lẹ́bàá ọmọ mọ́ dún ni.
Bí mo ṣe wà yìí, ọmọ ń pọ̀ lára mi búkúbúkú sẹ́yà.
Níbo?
Gidi ni.
Ó rí pọ̀ sí. Ọbọ̀. Ọjọ́ lọ yẹra ẹ̀ wò. Ó bẹ rí rẹ.
Àwọn ẹ̀jẹ̀ Pẹ̀lẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan, ilé wa ni.
Okay, ma.
Ọkọ mi ò sí nílé báyìí. Tó bá dẹ̀ ti dé, máa introduce ẹ sí. Tó ó mọ̀ pé màá lọ gbé ẹ wálé ni. Ṣètò gbọ́? Ó yá, ká lọ kí wọ́n lọ fi irú mẹ́ kí wọ́n lọ fi hàn.
Alright, ma. Ẹ ṣé, ma. Mo really appreciate ẹ ṣé.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin ọmọ ọ̀dọ̀ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ obìnrin?
Bá a ti rí nu o, bí mo ṣe ń yí sébè báyìí ló yí mi sípò. Ó ṣàyàrí kan lẹ̀ dán ọlábì dandan lá ọmọ ọ̀dọ́ obìnrin ló ń fẹ́.
Ẹ kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe? Àwọn bá farabalẹ̀ wọ́n ọmọ ọ̀dọ́ ọkùnrin náà ni. N tó kàn wá dùn èmi ò kọjá owó tí ò sí lọ́wọ́ mi. Torí mo ti fọkàn balẹ̀ pé lónìí yìí o, á ibẹ̀ lòkèlè ó ti pọn. Kí n mówó fún ọ kó bá ń lọ sọ́jà kó rẹ já ọ̀rọ̀ kó ṣe fún mi. Ẹ́ àbí? Ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ni òde? Èmi obìnrin máa fowó ra drinks, ìwọ tó jẹ́ ọkùnrin wàá lọ fẹ́ mu. Ah ah, níbo ló ti ń ṣerú ẹ̀?
Ah, obìnrin. Ṣé mi ṣe ń rà á fún ẹ ni? Tí màá tún mú ẹ wá síbí, àbí kí n gbé ẹ lọ sí bàbá mi, màá ní kó fún ẹ ní tó fẹ́, ẹ bá mi fún lẹ́ja, ìyàwó mi ní kí ló ń ṣe ẹ̀ náà?
Iye ẹgbẹ́ yín ni ìgbà tó dẹ̀ tí wàá lówó lé ní nǹkan, ṣé kí wàá para mi lé lórí o?
Sọ owó epo ní ẹ.
Ah, ẹsẹ̀ já ní o.
Ah, ayé o.
Ẹgbẹ́ kú jókòó.
Ẹ ṣe.
Mo ti fẹ́ gbójú. Rasaki!
Kánú, kánú.
Rasaki!
Kánú mọ́ mọ́.
Ṣé tí ń dùn ẹ́ ni?
Ẹ má bínú, ń tètè gbọ́ ni. Ọ̀gá yẹlò, ẹ káàbọ̀.
Ọ̀gbẹ́ni kúrò lọ́nà fún mi.
Ẹ
Mò ń bọ̀ àtàárọ̀ tí mo ti wà ń bẹ̀.
Ẹ má bínú, ń tètè gbọ́ ni.
Àmẹ́lẹ̀ tó filẹ̀ àǹtí mi.
Ah, ó káre ìwọ tó ló ń bọ̀ láti 3 hours ago, ó ṣe ń bọ̀ sí, kí ló ṣe?
Filẹ̀ màámi. Màámi filẹ̀ ọ̀daràn. Àǹtí mi, ẹ wo, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àbẹ́ máa rí nǹkan. Ṣé òun kò ti dá mi dúró gan?
Ẹ wo, ẹ má bínú. Àwọn tèmi ló dá mi dúró. Bí mo pè yín lẹ́ẹ̀kan yẹn, mo ti ń bọ̀. Àwọn ọ̀rẹ́ mi kan dé, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe fàájì fún mi ni.
Ẹ máa gbọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ dé.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ti dá èmi ń lọ ṣọ́ọ̀bù ní tèmi nù.
Ah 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 ah. Ṣé ẹ wá ti ń lọ náà nìyẹn ni?
Mo sì máa máa dúró díẹ̀.
Ẹ ṣé Ọláìdé náà ń tẹ̀lé yín lọ ni?
Kí n fọ́n nìkan sílẹ̀ lé, òótọ́ ni mo ti gbọ́ ẹ.
Ẹ ìyẹn ìgbà tí mi tí dé, ìgbà tí mo dẹ̀ ti dé ń sìn, ṣé èmi nìkan ní kí n wà nulẹ̀? Ta ló máa dáná fún mi?
Òun ló mọ̀ ọ́ tó bá fẹ́ dúró déédéé bí òde.
Òun gan tiẹ̀ ní lè lọ. Àbó fẹ́ lọ, ò ní lè lọ.
Onírasẹ̀ Ọlọ́run àbá yín ṣe. Gbó kúrò lọ́nà fún mi.
Ok, àǹtí mi ilẹ̀
Ó dà mà.
Rasaki!
ọ̀dààmọ̀ ó dúró re.
Rasaki tó lọ́ mọ́
Kẹ́ take care, ma.
Àǹtí mi, ẹ má pẹ́ o, ó ti yé yín.
Ẹ̀gún ayé bá gùn ní àṣẹ lákáláká. Kò ń ṣe gbogbo ọ̀pẹ lónígbà ń gùn. Rọra tẹ́lẹ̀, ilẹ̀ ń yọ. Alágẹmọ tó rìn jẹ́jẹ́, ikú ń pa á. Gbèlètà sí ọ̀pọ̀lọ́ tó já rẹ̀ mọ́lẹ̀. Ṣe jẹ́jẹ́, ṣe pẹ̀lẹ́, kó má bàa di ǹbámọ̀ tó ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ṣe jẹ́jẹ́, ṣe pẹ̀lẹ́, kó má bàa di ǹbámọ̀ tó gbẹ̀yìn ọ̀rọ̀. O flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ̀gún ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká. O flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ̀gún ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká.
Oh my God. Báwo ló yẹ ṣẹlẹ̀?
Gbogbo ọ̀pẹ ló nígbà ń
Ànírà burú. Okay, fine. Òun wá dàbá yín sìn. Ẹ ti ń gbé lọ sí hospital already. Hospital wo? Okay, màá bá yín bẹ̀ sí.
ikú ń pa. Gbèlètà sí ọ̀pọ̀lọ́ tó já rẹ̀ mọ́lẹ̀.
Kí mà ti jẹ yìí, kí mà ti jẹ yìí. Kámi máa wà tó kámi márùn yìí wọ̀ ọ́nà rà. Kámi márùn yìí wọ̀ ọ́.
Kù yẹn, wọ́n ní ká mú balance wá.
Kó torí.
Balance wa tó kù.
Balance. Ẹ̀dọ̀ yà sọ balance. Ẹ̀dá kú ọdún jẹ́ mi bẹ́ẹ̀ yéyé o.
Ẹni sùúrù, hospital la wà.
Kúrò hospital. Kúrò. Bọ́ọ̀mù mi tán.
Ẹni sùúrù, ẹ má pariwo.
Ẹ bọ́, kí ló ń ṣẹlẹ̀ níta tí ariwo yẹn fi pọ̀ tó yẹn?
Àwọn ẹni téèyàn ẹ̀ kú ló ń pariwo, sir.
Ẹ kí ni wọ́n ní ó ṣẹlẹ̀ gan?
Wọ́n náwọn ò tún lè sanwó kankan mọ́ lẹ́yìn ìgbà téèyàn àwọn ti kú.
Ah, kí ni ká wá ṣe báyìí? Ẹ anyway, ṣé wọ́n ti san tó bíi 70 or 80%?
75%, sir.
75%, 75%. Ẹ jẹ́ ká release ẹ̀ fún wọn.
Sir?
So that premises are at rest.
Alright, sir.
Jọ, kí ni date òní?
22.
Okay.
Ẹ kú jókòó, sir.
Ẹ ṣe.
Well, ẹ lọ ṣe yẹn.
Alright, sir.
Yeah.
Doctor.
You don't have to be panic.
Okay.
Hmm? Everything is under control.
So kí ló ṣe gangan, doctor?
N tó ṣe náà ò lọ títí, bóyá àwọn stress tí ó ń undergo ló ti ń pọ̀ jù, àti pé ní irú condition tí ó wà yẹn, kò ní láti máa fi ara ṣe wàhálà tó pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, condition wo ló wà?
Ó ti lóyún.
Oh my God.
Oyún? Ọláìdé lóyún? Àǹtí mi, báwo ló ṣe ṣe?
Ẹ máa gbọ́, ṣé mi ló ń bí mi? Ẹ ṣé bí wọ́n gọ́gọ́ ló lọ Ọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀?
Àǹtí mi, kí lẹ mean? Bí ti báwo?
Ò ń bèè lọ́wọ́ mi pé bíi ti báwo? Àbí o rò pé mi ò rí yín ní ọ́fíìsì ló pè mí, àbí mi ì rí gbogbo nǹkan tẹ́ ń ṣe, àbí tó pé mi ò ti sọ̀rọ̀?
Mo fẹ́ àbí mi mú ẹ.
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Irú erékeré wo lẹ ṣe?
Àǹtí mi, a kàn ń ṣeré lásán ni.
Ẹ kàn ń ṣeré lásán.
A kàn ń ṣeré àbí? A kàn ń ṣeré lásán ni.
Ó dáa o, ẹ kú eré kéré tẹ́ ń ṣe. Ẹ kú eré kéré tẹ́ ń ṣe.
Ooo, àǹtí mi, ah ah, ṣé torí nǹkan tẹ́ rí lọ́jọ́ yẹn lẹ ṣe ń ronú oyún Ọláìdé sí mi?
Ẹ máa gbọ́, ṣé kò tó torí? Dá mi lóhùn, ṣé kò tó torí?
Ó tó, ṣùgbọ́n ẹja ni, ó kàn fojú ja kan ni. Although initially ó wà lọ́kàn mi.
Kí ló tó ń wò mí báyẹn? Ṣó gbọ́ ni? Mo ní kí ló tó ń wò mí?
See, Ọláìdé, I must confess to you. Sórí tí nǹkan míì bá tún wà nílé ayé yìí tó tún dára tó tún jẹ̀gbin lọ, ìwọ gangan ni. You are so beautiful. Ó ti rẹwà jù lọ́mọbìnrin.
O ṣe, wò ó, má ṣàyẹ kó kọjá bẹ̀yẹn.
Problem ẹyọ kan ṣoṣo tí máa ń ní pẹ̀lú ẹ̀ látijọ́ ẹ̀ nìyẹn. Ah ah, ó ti lágídí jù every time. Má jẹ́ kó kọjá bẹ̀yẹn, má jẹ́ kó kọjá bẹ̀yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mi ò rẹwà tó lọ́mọkùnrin ni? Àbí mi ò tóyàn tó lè fẹ́? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Irọ́ o, irọ́ o. Mi ò sọ wípé ò dáa tó lọ́mọkùnrin. Bẹ́ẹ̀ ni mi ò ní ò tó ẹni tó lè fẹ́ mi. Ó kàn jẹ́ wípé nǹkan kan ò lè dẹ èmi àti ẹ̀ pọ̀.
What do you mean? Kí ni ẹ, as in, what the hell? Kí ló mean?
Well, if you care to know,
Of course I want to know.
there is someone in my heart tí bond dẹ̀ ti wà láàárín èmi àti ẹ̀ tí kò dẹ̀ lè tú láti ọwọ́ ẹnikẹ́ni. Kàkà kí n fẹ́ tàbí kí òun náà fẹ́ ẹlòmíì. Àwa méjèèjì ò yá níyàn ni.
Ṣé ẹni tó bá mú lẹ́yìn, ṣé òun ló wà fún lóyún ni?
Bẹ́ẹ̀ ni mà.
So kí lórúkọ ẹni yẹn àti pé ibo lẹni yẹn ń gbé?
Adékọ́lá ni orúkọ ẹ̀, Ìlọrin ló ń gbé.
Do you hear that? Ìlọrin ló ń gbé.
So nǹkan tó ń try láti sọ fún mi sìn pé ẹni tó fún ẹ lóyún Ìlọrin ló ń gbé. So oyún wá dàbí message tí wọ́n máa ń send through phone, àbí orí phone ló ti fún ẹ lóyún?
Bẹ́ẹ̀ni sir.
No, ṣé ọ̀dẹ̀ làwọn tó rò bọ́n bá sọ̀rọ̀ ni? No, o lè má sọ yẹn fún torí òun ló mú ẹ wá tẹjọ́ ń ṣe tẹ̀gbọ́n-tàbúrò. So ń try láti sọ fún mi sìn pé ẹni tó fún ọ lóyún ó wà nílọrin.
Darling, darling, ẹ má bínú.
Ó email oyún sí ẹni àbí?
Darling, darling, ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
Mi ò sọ wípé ó text oyún sí mi. Ṣé rí, látìgbà tí mo ti wà lọ́dọ̀ yín, èmi àti ẹ̀ a máa ń communicate. But there was a day tó wá s'Èkó, ọjọ́ yẹn ló pè mí tí èmi náà lọ bá. So ọjọ́ yẹn nìkan dá èmi àti ẹ̀ pọ̀.
Oh, interesting. So bó ṣe wà lọ yẹn ló tú sí ẹ lára àbí? O dẹ̀ ti rẹ́sì ẹ báyìí. Anyway, ṣé o ti mọ̀ pé ó lóyún?
Bẹ́ẹ̀ni, mo sọ fún un.
Ṣé ó dẹ̀ ti ready àti gbà?
Ó máa gbà.
Ó máa gbà á, àbò ti gbà á. Fine, good then. Because mi ò lè fowó rẹ sí kí n tó máa fowó ra yàgò lọ́nà.
Yes, sir.
À ń sọ pé à ń help wọ kéèyàn má kàn fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. And the end of the day, o tún lóyún mọ́ wa lára nulẹ̀ yìí. So màá tún máa bọ̀ wọ̀, màá tún máa bọ̀ oyún. Ẹ wá bẹ fẹ́ sọ̀rọ̀ ara yín o.
Darling, darling, ẹ má bínú, sir. Láìdé, Láìdé. Ah!
Message àbúrò ẹ̀ máa rí.
Kí ni ẹ?
Ìfẹ́kúfẹ̀ẹ́ ojú o, ìbàjẹ́ ara, irúgbìn èṣù, ìwà yìí kò ṣeé gbọ́. Ẹni agbójú òkun lé òjò ẹni àgbà ọdún ní yéyé. Tábàwọ̀ dúdú ìfọ̀n.
Can you imagine?
Amúniṣìwàwù. Bẹ́ẹ̀gùn ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Èṣù dọdẹ, owó ẹni tí yóò fi ṣe kọ̀rọ̀ ṣẹ́. Ọwọ́ tó di ilé lèṣù ń yálò, ìgbẹ̀yìn àdólókù ọ̀dà. Ẹran ara, ẹran ara, ẹran ara.
Ta nìyẹn?
Ẹ máa wọlé bọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́,
Ẹ jọ ta lẹ bèrè, níbo lẹ ti ń bọ̀?
Mr. Láòjọ ni mò ń béèrè.
Mr. Ọláọjọ́.
Bẹ́ẹ̀ni,
Sí òsì.
wọ́n náà máa ń fúnyàn ní ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀ sí léyà. Ẹ ṣé ọmọ ọ̀dọ́ ọkùnrin lẹ wá fẹ́ ni àbọ̀mọ ọ̀dọ́ obìnrin?
Ẹ ṣe kì í tí ẹ ṣe nǹkan tí mo bá wá nìyẹn. Ọmọ wọn kan Láìdé, òun ni mò ń béèrè.
Ọmọ wọn Láìdé.
Tó study computer engineer.
Tọ̀ ẹ dákun, ṣé bàbá wa ló sọ fún yín pé àwọn làwọn bí ni, àbí Láìdé fún rẹ̀ ló sọ fún yín pé bàbá wa ni bàbá òun?
Àbí?
Láìdé ló sọ pé àwọn ni dádì òun.
Kàyé
Àṣẹ.
yóò sórí ibú méje.
Ẹ ti ń ṣépè mà.
Àṣẹ wa. Kì í ṣe o. Mọ́mọ́, ṣé mọ́tàn yìí kì í ṣe nǹkan kan. Ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹsẹ̀ mú bọ̀ ní o.
Tó bá bẹ̀rẹ̀ tán, kóńgò kóńgò ni ọmọ wọn.
Ẹ má bínú mà.
Ìyá wa, abẹ́ ti gbàgbé Láìdé tí ń wí ni.
Gbàgbé Láìdé àbí kí n la.
Ah.
Ó tọrọ dójò, alábùrẹ́là tó mọ̀ pẹ́rù ni. Olójú kò mú un lọ, tẹ́rẹ́ kò dé àdúgbò. Dédé ti gbé títọ́.
Tani?
Yí padà
Láìdé. Kí ló fẹ́?
Mo fẹ́ wẹ̀.
Ṣé lódò? Ọ̀fẹ́ wẹ̀. Ṣé o lọ bá tún mọ̀ ọ̀dọ̀ rẹ kọ́ lọ wẹ̀ bẹ́ẹ̀? Kí n sọ yìí? Ọmọ wọlé. Ẹ gbà mí. Sórí ẹ̀ bàjẹ́ ni. Láìdé. Kí ló ń ṣe yìí? Ọmọ ìka mọ́lẹ̀.
Tálẹ́ sọ̀rọ̀ nulẹ̀ títí ọ̀hún ọ̀hún.
Èmi mọ̀ ń wẹ̀. Èmi mọ̀ ń wẹ̀ lọ́yẹ̀ kankan nínú etí.
Ẹ̀ ń wẹ̀ lẹ́ ń pariwo.
Ẹ torí yín bàjẹ́ ni kíni sí yín báyìí.
Ẹ̀já wọlé.
Àjọlẹ́kùn yìí o.
Ajá o.
Kí ni tí yín báyìí torí Ọlọ́run?
Ajá o.
Tẹ́ ẹ̀ sí èrè.
Ẹ sílẹ̀kùn.
Sọfẹ́ ọfẹ́ tí wọ́n bá mọ́
Já o! Já o!
Tẹ́ ẹ̀ gbádùn sá.
Màá já.
Mi rò kó yín pé.
Já o! Àbí tẹ́ bá ẹ wò tẹ́ ẹ bá sílẹ̀kùn lónìí kò sẹ́ni tí ó pè yín.
Màá já. Sí sí ilẹ̀kùn.
Ọ̀dà ẹ̀sùn yàrá yín.
Rárá.
Ẹ̀sùn yàrá yín.
Bàbá ti lọ ni.
Kò jọ.
Ẹ sílẹ̀kùn. Ta ló wà nínú yàrá yìí? Ta ló wà nínú bẹ̀rù níbo?
Ìyá máa jẹ mí o.
Ẹ mú.
Ìyá máa jẹ.
Mo ní ẹ mú.
Ẹ mú fùlọ́bù.
Níbo?
Kọ́mọ̀ mú.
Mú fùlọ́bù.
Níbo?
Ah, ayé mi, ayé mi, ayé mi, ayé mi o.
Abẹ́ gbọ́ ìyá wa ìdígan lébi ẹni ọ̀gán yan. Bó wà ní tọmọ ọ̀dọ̀ ṣé ẹ̀ gbọ́mọ ọ̀dọ̀ mọ́ ni?
Ẹ wo, ẹ má ṣe yọnu mà, ẹ ṣe gan ni, ẹ ṣe, mo dúpẹ́ mà.
Ẹ wá kí ló yín tẹ́ wá ń gbọ̀n bí ewé ojú omi. Ó rí nǹkan ẹlẹ́bẹ̀ẹ́ bí ẹsẹ̀ lẹ ẹlẹ́sẹ̀ sàṣàǹgèlè.
Àbẹ́ẹ̀rí bóyá ṣe fùrọ̀ bí fùrọ̀ pápẹ́yẹ. Àbẹ́ẹ̀rí iná pa iná pa jọ̀rọ̀jọ̀rọ̀ jìǹbà jìǹbà. Ẹ bí o ṣe rí. Orí bí àkísà orí ọ̀rọ̀.
Wèrè proper.
Òun náà fẹ́ wá complete iṣẹ́ wọn ni.
Àbáyé náà fẹ́ jálẹ̀kùn wọ bẹ́lúwẹ̀.
A lè sọ. Àmọ́ ẹ bá wá pé ẹ̀ ní lọ pé.
Aráyé bàjẹ́.
Bàbá wa, àwọn òbí bàbá wa báyọ̀ kankan sí é.
O flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ́ẹ̀gùn.
Wọn kì í ṣàlejò o, ẹ mọ̀ wọ́n ni.
Mi mọ̀ wọ́n.
Daddy Ayọ̀mídé.
Daddy Ayọ̀mídé, ẹ ra sa o.
Ah, ṣe wà pa mà.
Ẹ wà yín mà láyọ̀mídé mú.
Ẹran ara amúniṣìwàwù. Bẹ́ẹ̀gùn ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣelákaláka. O flesh.
Kí ló ń wò lórí fún Ọlámídé gan?
Kí ni tiẹ̀? Ìwọ ló ní fóònù ni.
Ah, ok o. Sí wàhálà.
Kí ni tiẹ̀?
Mo ti gbọ́. Mo ti gbọ́, má bínú.
Ó yá, ó yá, ó yá, ẹ já wa lọ.
Ọlọ́run ṣe Ọlámídé yá.
Kí ló ń wò lórí fóònù mi?
Kí ni what's so special about your phone? Mi ì débi message ẹ̀ tó yẹ wọn pé message ló máa ń kẹ́yìn ọkùnrin lára. Mo kàn ń wo gallery ni mo wá òpin ni.
Ìwọ náà ó dẹ̀ ń wò ó kó máa ó ń wò ó kó máa tú fóònù mi.
Ẹ mo sọ fún un ìgbà tí kò dẹ̀ wá
Tí ẹni
Báyìí mú
gbọ́.
sùúrù jọ dúró.
fóònù jàre kó kó kíní lọ.
Ta lẹni yìí? Mo mọ̀ wọ́n. Daddy Ayọ̀mídé rèé.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ wọ́n, mo ṣàmù pé ẹni tí mo mọ̀ ni.
Ọkọ àǹtí mi leléyìí.
Ọkọ àǹtí ẹ̀.
Ẹ
Mọ́mí Ayọ̀ àbí?
kí ló mean by mọ́mí Ayọ̀?
Sista Láìdé.
Ọkọ àǹtí mi leléyìí tó mọ̀ wọ́n ni.
Ọkọ àǹtí ẹ̀.
Ẹ dádì Ayọ̀mí báwo?
Daddy Ayọ̀mídé. Mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa.
Àǹtí mi ò bá Yọ̀mídé, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ? Báyìí gbé fóònù jàre.
Ṣé mi ìwà mọ tí mò ń sọ ni? Mo ní Daddy Ayọ̀ tí wọ́n ń gbé ní Ṣàgámù. Mo mọ̀ wọ́n náà.
Ṣàgámù bíi ti báwo? Ah, Èkó là ń gbé, ó ṣàmọ̀ gbọ́dọ̀ àǹtí mi mo wà. Èkó ni ọkọ àǹtí mi lélẹ̀, Èkó la wà.
Àǹtí ẹ̀, Sista Láìdé.
Ẹ sista kínni?
Neighbor mi ẹ̀, Sista Láìdé.
Láìdé.
Gbà wo jẹ́ lọ jàre. Sista Láìdé ní ìtajọ́ gbélé ẹ neighbor mi.
Láìdé.
Ọ̀dọ̀ wọn wo?
Wo tọ́ntọ́ lọ ṣé o mọ̀ mi ẹ wo èmi fẹ́ wo bọ́ọ̀n tèmi
Ọ̀dọ̀ wọn fèsì ọ̀dọ̀ mi báyìí ni.
Láìdé Ṣàgámù ọkọ àǹtí mi.
náà táìmù ti ń lọ.
Láìdé Ṣàgámù ọkọ àǹtí tèmi.
Ló ṣe lè rẹ̀. Kí ni?
Ẹ kúlé o. Ah, báwo ni nǹkan? Ṣé wàá okay?
Ẹ mo wà òkè o.
Kí ló ṣe ẹ́?
Ah, kò sí, kò sí. Ẹ ọkọ yín ńkọ́?
Má ti travel.
Ẹ ibo ni wọ́n dágbére fún yín páwọn lọ?
Business trip náà ni, as usual. But ṣé kò sí tí wọ́n ń béèrè?
Ah, kò sí. Ọláìdé ńkọ́ mà?
Ọláìdé, mi ò gbúròó Ọláìdé o. Mo pe nọ́mbà pépèpè kò lọ. Bí yóò tẹ̀ tí kán sí mu ìdánù ni o. Bí ó ti change sí mi ni, mi ì mọ̀.
Ẹ wo, kí lẹ nílé ń pa mí jàre.
Ó ti yé mi o, mo rò bẹ́ẹ̀ náà. Ìwọ tó bá fẹ́ jẹun, oúnjẹ wà ní kitchen. Ṣùgbọ́n Lámìdé, ó dà pé ó ní nǹkan tó ń ṣe ẹ́. But ó fẹ́ sọ fún mi. Kí ló dé?
Wọ́n kú lé o.
Ẹ mọ̀ káàbọ̀, ẹ kú àtà.
Táwa nu o. Ó jàre.
Kí ló dé? Ibo lẹ ti wá lálejò?
Ọmọ ni. Ọmọ Oòduà ni ọ̀tẹ̀wọ̀n rọ̀ ni láti Ilé Ifẹ̀. Níbi mo ti rà lè sọ ọmọ sẹ́ tí mò ń ṣe. Tọmọ béèrè àwọn béèrè wèrè kankan. Mọ lọ́nú létí ẹja rẹ. Ọjà yìí. Máa béèrè àwọn kẹ́kẹ́ tí ó yẹ kọ́ ọmọ ọdún àbẹ̀ máa béèrè ọmọ sẹ́ tí mò ń ṣe. Kí ló tó ń wò kí báyìí?
Mi ì mọ ibi tí mo fẹ́ gbà wọlé ni.
Ìwọ náà gànà.
Kò sọ́nà, kò sọ́nà mbẹ́.
Èèyàn gbẹ̀ngàn okun ọlá ni wọ́n o, wọ́n náà fẹ́ fìfẹ́ ti wọnú gànà. Ṣé ọ̀rọ̀ náà tó lè gbà wọlé tó ṣe dáadáa òsì?
Ọlọ́run jẹ́ kó rérè lórí eléyìí tí lè ti ń ṣe bí dọ̀ǹgí pólì.
Èèyàn ọkàn.
Ọlọ́run jẹ́ rí ẹ wá bàbá wa.
Kí n tó nẹ́.
Dídé tẹ ẹ̀mọ̀dé yìí, ẹ̀mọ̀dé dáadáa.
Èmi jẹ́ dáadáa ń tèmi o, ọwọ́ mi pé, ẹsẹ̀ mi pé, mo ṣe lọ mo ṣe bọ̀, àlàáfíà bẹ lára mi.
Ọ̀rọ̀ ń bárò máa rò fọ́ ìyá wa ni.
Kí ló ṣe?
Ṣe ló mú di látàsí wá bí ọkọ tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní wàá náwó báyìí. Wọ́n sá ti lédè kúkúrú, wọ́n sá ti kó ẹrù, wọ́n sá ti kẹ́rù lọ.
Ọkẹrù ẹ̀ jáde. Ó kókó nulẹ̀.
Ọlọ́run ẹ mọ̀ fẹ́ǹtì o, ẹ ṣe jẹ́jẹ́ o.
Sí ọ péǹtì bó o sí ọ̀kẹ́rù tèmi mọ́. Àti ọba ti kẹ́rù tèmi mọ́ àbùsẹ̀bùsẹ̀ ìṣẹ́jú mélòó ìfẹ́ lómi rọ́pò ẹ̀ láìpẹ́ yìí.
Ẹ wo fẹ̀kàntẹ́lẹ̀ náà, bóbi bá ti ń yàlè bí ọba para rẹ̀ yọ ọ̀pọ̀ kọ́ ìwúlẹ̀ fẹ́ báyìí inú jẹ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyá wa ń yàlè.
Ẹ mọ̀ gbọ́ ságo ń búgò tẹ̀tẹ̀ òkòkò abóde lọ́rùn. Ṣé tá a rí tá a fẹ́ wí? Ṣé wọ ọ̀yàn? Mo bèrè ní ṣé wọ ọ̀yà lè? Á gbọ́ àkànṣọ ni. Ẹ lè pa bí ara yín lẹ́ pa.
Èmi
Ìwọ náà ṣe exercise lọ́nà tó bá yẹ ọ lọ. Gbogbo yín náà lẹ́jọ́ lẹ́yìn lè pa mí. Sẹ́lẹ̀ yà wù.
iyọ̀ lèmi o, ibi tí wọ́n sọ mi sí mo wà yìí.
Ọgbọ́n ìyàwó náà àbí àwọn olùdù.
Ibi tí wọ́n sọ mi sí mo wà yìí. Àmúmọ̀gbẹ́ wá, àmọ́ etí sì dì í. Èmi ò rẹ́bi kankan o. Mo jayé orí mi o.
Bẹ̀gùn ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Èṣù dọdẹ, owó ẹni tí yóò fi ṣe kọ̀rọ̀ṣẹ́. Ọwọ́ tó ní lélẹ̀ ṣù ń yálò, ìgbẹ̀yìn adolókù ọ̀dà. Ẹran ara, ẹran ara, ẹran ara, flesh, ẹran ara.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Èṣù nílò ẹ̀, kí ló ṣe?
Èṣù wọn ló ń lò ẹ́, àbí wọ́n gbọ̀ngàn lè ṣù?
Èṣù kẹ̀, kí ló ṣe?
Ẹ́ lísìsì mi, ṣé o ń gbọ́ mi? Gbogbo nǹkan tí máa bèèrè lọ́wọ́ ẹ̀ sísìn, kó máa ṣe kí ni? Kó máa dá mi lọ́wọ́ ẹ̀.
Okay, immediately, immediately.
Ṣé o sì ń gbọ́ mi? Ta ló lu ọwọ́ tó wà ní ọwọ́ Láìdé?
Láìdé wo?
Ok, ò ń béèrè lọ́wọ́ mi pé Láìdé wò.
Mi rántí ní Láìdé wo jọ torí Ọlọ́run.
Ok, o máa rántí, mo máa rán ẹ létí gbogbo ẹ̀. O rò pé mi ò mọ nǹkan kan àbí? O rò pé òkú tó sin ẹsẹ̀ ò ti yọ síta.
Ah, okay. Mo ti understand the Láìdé tó ń sọ. Láìdé èṣù. I can explain.
Explain what?
I can explain.
Olójú kò mú un lọ, séré kò dé àdúgbò. Dédé ti jẹ títọ́, kò sí ìyípadà ọkọ̀. Oko ìparun rèé, gbogbo ejò kọ́ ní jíjẹ. Ohun tí ò dá kò dá, kò lọ jáwọ́. Kó tó pẹ́ jù, kákùkọ má kọ lẹ́yìn rẹ̀. Ẹran ara, ẹran ara, ẹran ara, flesh, ẹran ara, ẹran ara, ẹran ara, flesh, oh flesh, ẹran ara amúniṣìwàwù. Ẹ̀gún ayé bá
What?
Ah, God.
What's that now? But seriously, nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn funny now. Eh? Jọ tí àwọn mi bá lọ tají ńkọ́? Fine, o ti wá jí mi pé okay kí n máa bọ̀. Mo ti jí already. O ti wá ń lọ ọmọ mi bẹ́ẹ̀. Irú confidence wo nìyẹn? Eh? Tó bá tají ńkọ́?
Kí ni?
I don't like it.
Ṣé bó ṣe wà yìí? Kò lè ro anything nítorí wípé until 9 o'clock láàárọ̀ la kí wọ́n tó jí.
9 o'clock láàárọ̀ la how? Mi understand. Ṣó ó lògùn oorun ni àbí mi torí kò yé mi.
Kò yé yín. 12 hours marathon ni. Àsùnfọ́nfọ́n tẹ̀fọ́n.
Ó ṣe gbogbo ọ̀pẹ ló nígbà ń gùn. Rọra tẹ́lẹ̀, ilẹ̀ ń yọ. Alágẹmọ tó rìn jẹ́jẹ́, ikú ń pa á. Gbèlètà sí ọ̀pọ̀lọ́ tó já ara rẹ̀ mọ́ Pẹ̀lẹ́ kó má bàa di ǹbámọ̀ tó ń gbẹ̀yìn ọ̀rọ̀. Rọra tẹ́lẹ̀.
Èmi jókòó.
Ẹ̀dá.
Mo ti bá yín prepare tea.
Ah, ó ṣe.
Okay, ma.
Ó ṣe gan ni.
Come on, you are so deep. O ti desperate jù o.
Ẹ̀hẹ́. Ṣé ti rí pé no, báwo rí tá bá ṣe gbogbo kó tá bá ṣe tó wà láì kò ní jí.
Ṣo ṣe àṣọpọ̀ oògùn oorun ló fún? Aṣọ.
Ìwọ gbòòrò
Sọ pé oògùn oorun ni.
Wọ́n fi tẹ́.
Don't worry, don't worry. I'll give it to you the way you want it.
Ah, I miss you.
Ìbẹ̀rù ìgbẹ́ ẹni tó fọ́jú kò lè bẹ̀ṣù bẹ̀gbà láti fọ́ àwo.
Okay.
Òun ló jẹ́ kí n ṣe tí mi ń dẹ̀ mọ̀ pé ibi tí mo máa bá yàrá já lélẹ̀.
Ó ti yé mi. Ìbẹ̀rù yẹn gan-an, òun ló yẹ kó fún lóyún lábẹ́ òrùlé tí mo wà.
Mi ò fún lóyún direct, èṣù ló yá mi lò fún lóyún.
Okay. So tó bá ní kẹ́ pawọ́pọ̀ láti pa mí, ó má gbà sílẹ̀ nínú nìyẹn dẹ̀.
Ah, ìyẹn ò lè ṣẹlẹ̀ because presently gan mi ò gba nǹkan kan sí lẹ́nu mọ́ àwọn tí mo ti gbà sí lẹ́nu sẹ́yìn ni.
Okay.
Nígbà tí mi ò mọ̀ pé èṣù ló ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, just forgive me, please. Forgive me, I beg you in the name of God. Mo ṣe ń wò bọ́n yẹn, oúnjẹ kí n máa ká lòlò.
Okay. Ah, má kà lólo. Má kà lólo.
Ó dẹ̀ mọ̀ pé mi kì í ká lòlò tẹ́lẹ̀.
Ẹ má kà lólo. Kí ló tó ṣe mú kúrò nílé tó tún jẹ́ kájọ máa wá kiri?
Torí tiẹ̀ náà ni. Jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo drama tó ń play?
Drama.
Yes, no.
Drama wo mò ń play? Àbí oyún tí mo ní fún yín lẹ́ ń pè ní drama? Tí ó bá wá jẹ́ drama, a jẹ́ wípé ó ti di climax nítorí pé ó ti tough gan nísìnyí. Kí la máa ṣe sí?
Kò sí nǹkan tá a máa ṣe ju pé kó yọ dànù lọ, of course. Yes.
Over my dead body, kí n ṣẹ́ oyún. Èmi ò lè ṣẹ́ oyún o. Possible.
Sorry, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe? Like, ṣé o fẹ́ balẹ̀ ayé mi jẹ́ ni àbò fẹ́ dalé mi rú? Ó mọ̀ pé mo níyàwó náà. Fine, a lè jọ ṣeré pa bóyá o sùn sílẹ̀ mo sùn sókè. Fine, a jọ ń gbádùn ara wa nínú àti ìyẹn wá ló wá ní kò sọ́dọ̀ oyún ni kò máa sọ fún mi sí pé ọ̀rọ̀ oyún tí wọ́n ní fún mi.
In as much tẹ́yìn bá ti ready àti gbóyún, tẹ̀dẹ̀ ń ṣe dáadáa sí mi, ẹ fi yòókù lẹ̀, mọ̀ wípé dáadáa ló máa gbẹ̀yìn abídí wa.
But come to think of it, báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta fẹ́ dúró méjì méjì? Kí la máa ṣe náà? Like, ṣé mo máa sọ pé mo fẹ́ fẹ́ ìyàwó kejì ni àbí báwo ló yẹ possible fún àti ìyàwó mi láti jọ máa gbé papọ̀? It's not possible.
Ìyẹn ò lè, kò lè rárá. Tẹ́yìn bá ṣáà ti ready láti gbalé Fèmí ta, I will be fine. So,
Kí n gbalé fún wọn ta.
yeah now, kí ẹ lè jẹ́ iṣu.
Ṣé o mọ̀ pé ó dájú ṣá? Ó dájú ìkàdé ni ẹ́. Torí mo rò pé kò sí bá ṣe jọ máa wà nínú ilé níbí yìí tójúmọ́ bá mọ́, tó bá dọjọ́ kan wàá padà mọ́ náà ni. Mi ì dẹ̀ fẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ náà ló jẹ́ kí n ní kó dàbí ọgbọ́n pé kó kúrò nílé. Mo fi dọ́gbọ́n.
Torí ẹ̀ ló ṣe lọ gbalé fún sísá mi.
Torí ẹ̀ ni èṣù ṣe yá mi lò tí mo fi lọ gbalé fún síta. Mo dẹ̀ promise ẹ pé mo promise ẹ pé irú nǹkan báyìí kò ní ẹ bá ṣẹlẹ̀ mọ́. Mo promise ẹ kò sí nǹkan tí mi lè fi búra fún ẹ. Tó bá gbé Bible wá, máa fi búra. Tó bá gbé Quran wá, máa fi búra. In fact, tó bá mo lè mú, jẹ́ ká lọ síta kí n lọ mú mi regulator. Jẹ́ ká lọ síta kí n lọ mú mi regulator. Mo promise ẹ pé lẹ́yìn òní mi ní rí mọ́. Jẹ́ ká lọ síta kí n lọ mú mi regulator kó lè mọ̀. Jẹ́ kí n lọ mú mi regulator jọ torí Ọlọ́run.
I love you.
I love you too. I love you. Jọ torí Ọlọ́run. Please. Please. Ah!
Kò sí nǹkan tá a máa ṣe.
O deserve nǹkan tí mo ṣe fún ẹ yìí. Ìkà ni mí. Ìkà ni mí. Ìkà ni mí. Ah! Ìkà ni mí.
Kò sí nǹkan tá a máa ṣe, kò sí nǹkan tá a máa ṣe. Ó ti di family wa náà nìyẹn, àbí?
Ah, má jẹ, má gbàjọ, má gbà, èmi náà má lé, má gbà báyìí.
No, ó ti di family wa. Ẹ ibo wà ní ilé tó tẹ̀ gbà fún wa?
Ṣàgámù ní Ṣàgámù number 1A, number 1A, Sòótọ́ Street. Jọ torí Ọlọ́run.
Street. No problem.
O deserve gbogbo nǹkan tí mo.
But ó mọ̀ náà, ó mọ̀ pé mo love ẹ, mo finú tán ẹ, tó bá sọ̀rọ̀ ẹ báyìí, I don't believe them.
I know, I know. Ìdí nìyẹn tó ṣe ń yà mí lẹ́nu pé kò yẹ kó jẹ́ mi lè ṣe máa lẹ̀ bọ́.
Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rèdí, ikú mọ̀ pé ohun tó pani ní. Báwí fọ́mọ ènìyàn gbọ́, àbètí lápá. Ìfẹ́kúfẹ́ ojú o, ìbàjẹ́ ara. Irúgbìn èṣù, ìwà yìí kò ṣeé gbọ́. Ẹni agbójú òkun lẹ́ òjẹ́ ní agbá ọdún ní yẹ́yẹ́. Tábà wo dúdú ìfọ̀n, á rọra kegun. Oh flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ́ẹ̀gùn ayé bá gùn ní lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Èṣù dọdẹ, owó ẹni tí yóò fi ṣe kọ̀rọ̀ ṣẹ́. Ọwọ́ tó dilẹ̀ lè ṣù lálò, ẹ̀dá ló kú àdá.
Àtẹ́lẹwọ́ ni mo bá là. Mi ò mẹ́ni tó kọ́. Mo gbójú ni mo bá ara mi nínú ìwà tí mo wù yìí. Kí má tí fi ojú mi kan ọkùnrin ni. Níṣẹ́ ni ẹran ara mi á máa sọ̀rọ̀. Ìwà ìtìjú yìí ni mo wù títí. Débi àtàrà fi kàn mí. Nítorí tí kì í tàbí ìbá ti bẹ̀rẹ̀. Mi ò mọ̀ pé ẹ̀gbọ́n tàbí alábàtàn.
Ah.
Daddy Ṣẹwà, ẹ káàsán.
Ẹ Ọlọ́ládé, báwo ni?
Àmú wà pa. Mummy Ṣẹwà ńkọ́?
Wo àwọn yẹn ti jáde jàre.
Ah, fàájì lẹ wà o.
Àbí nà?
Ẹ̀yin púpọ̀ lẹ wà nílé nìyẹn o.
Àwa púpọ̀ gan ni.
Ah, okay, sir.
Ẹ take care. Lọ́run tó dá àwọn òkè ìgbà ẹ̀yìn.
Sorry, sir. Ẹ má bínú o.
Ẹ má worry.
Mo fẹ́ rí yín ni. But bóyá kí n padà wá rí yín.
Ṣé kò sí?
Ẹ wò, ẹ jẹ́ kí n kú fẹ̀ kan rí yín sìn. Ẹ má bínú o. Mo fẹ́ kí ẹ lè concentrate pẹ̀lú mi ni o. Ah, Daddy Ṣẹwà.
Kí ló ṣe?
Inú ẹ. Ah, mo gbé.
Kí ló ṣe?
Ṣé nǹkan tí ìyá Ṣẹwà dá nìkan wà máyà rẹ̀? Ah, ìkà máa lóbìnrin yìí o.
Lọ kí ewele dì í lọ. Kí ló dé?
Ẹ kú ilé o.
Yẹn lórí Alábí Pasuma sẹ́lẹ̀sẹ̀. Ariwo kì mà kọ́ láyé jíjẹ́ o. Àgbà tó lómi nínú kì í pariwo.
Ṣé láìdí àwọn ibi tó máa ibi tó ń ṣe?
Tá ń sí gbogbo ilẹ̀kùn lélẹ̀ báyìí.
Ṣé mo gbọ́ tó ń kọrin? Wá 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 bó ló ń lọ? Kí ló ń ṣe wọ́n mọ ilé yìí? Ó fẹ́ ṣàfẹ́ kó bá mi tán. Tó bá ti dijọ́ mi, ìwọ náà máa lísìn pẹ̀lú àwọn ohun tó bá ń sọ.
Mummy.
Má gbọ́rọ̀ yàn. Dúró jẹ́ kó mọ̀ pé ìwọ nìwọ, Láìdé o, Láìdé lèmi. Ó ti àwọn ọ̀rẹ́ máa máa ẹ́bí yan, wọ́n máa máa jealous yan. Ṣé o ti yẹ? Báwo ni? Ẹ báwo? Mò ń tẹ̀ láti bá a sọ̀rọ̀, ó ti yẹ òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń bí ìfara wọn ṣe, mo wá ń sọ̀rọ̀ lé ayé fún un bó ṣe lè rí. Ẹ òun ni o ṣe máa jẹ ẹ sọ òun ó ti yẹ.
All right, sir. Ẹ padà.
So
Ẹ jókòó.
àwọn ènìyàn jókòó jókòó, wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní kò ní pé bóyá
Ọ̀rọ̀ láìpẹ́ tẹ́ ẹ sọ, kí ló ṣe wọ́n gangan?
irọ́, òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n jọ ní issue.
Bẹ́ẹ̀.
So wọ́n á sọ fún mi pé ọ̀rẹ́ òun o, ọmọ ṣẹ̀rí tó máa ń tẹ̀lé yẹn, pé ó ṣe nǹkan báwọn, ó ṣe máa jẹ́wọ́ àti ṣẹ̀rí pé ó ti yẹ kò ṣe pé bóyá.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀.
Ọ̀ ní wá, ọ̀ ní lọ́sẹ̀,
Ó pàdé tó pa ọ̀nà mi mọ́lé. Wọ́n wá gbá òmù.
Mi ò jẹ́ rẹ̀
Wọ́n United. Wọ́n gbá òmù.
Mo kú ọ.
Ìwọ ó gbọ́ tẹ̀sẹ̀ tí ló fi jó.
Mo kú.
Ẹ gbogbo àdúgbò. Ìyá jẹ́ ọlọ́sàn ìwọ. Ó dáhùn.
Mo kú ọ.
Ibi ọ̀sẹ̀ burúkú ẹ̀sìn. Ìsọfún ọdẹ kan kò tí wà kò jẹ́ sẹ́ẹ̀tì. Ibi ọ̀sẹ̀. Ibi ọ̀sẹ̀.
Ṣé lóòótọ́ ni?
Kí ni?
Ó tún ti ṣẹ̀ṣẹ̀ débi.
Ó ṣe bá bẹ́ẹ̀ sí.
Ọ̀dọ̀ yín ló ṣe sí.
Ibi ni.
Wọ́n ti lè ṣe máa padà yọ ọ̀tá. Àfìgbà tó padà ṣẹ̀ sí náà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ó wá náà mi mọ́ òmù ní o.
Ọ̀dọ̀ yín ló ṣe sí.
Ó wá náà mi mọ́ òmù ní o. Wọ́n àtọkọ mi mọ́jọ́ bá ẹ gbà mí o. Ẹ gbà mí o. Àbólórí àtẹ̀sán ti jọ fẹ́ bàjẹ́. Ẹ kọ́ ní burúkú náà. Ẹ kéde lórí olórí burúkú eléyìí ló fi ṣàṣemọ. Ayé rí àti aláì ìwọ ìfi ọ̀sẹ̀ burúkú ẹ̀.
Ọjọ́ tí mo pàdé yín ní church, tí mo sọ fún yín pé kọ̀ǹpútà ẹnjìníà ni mí. Gbogbo tí mo sọ fún yín, irọ́ pátápátá ni. Ìwé ìtìjú tí mo wù tí ó dàbí èpè ni ó sọ mí di èrè ilé Olúwa.
Okay, sir. Kò sí wàhálà. All right, sir. Ẹ ṣé. Uf, Láìdé.
Mo ní kí lẹni kí n bá yín ṣe báyìí.
Oh, a má ṣe yọ ni. Jẹ́ ká tí ẹ̀ débi. Ebó tí lóun ní pẹ́.
Ẹ wọ́n ní wọn ò ní pẹ́.
Ẹ tó wá dé á fún mi lóúnjẹ.
All right, sir.
Pẹ̀lẹ́. Ṣé o ti bá mi gbé fáìlì sórí tébù?
Mo ti drop ẹ̀ sínú yàrá yín.
Thank you. Bá mi kó ilé náà sí.
Okay.
O ṣé.
All right.
Ẹ wá wá.
Sir?
Lóòótọ́ àǹtí ẹ̀ ti pè mí pé òun bọ̀.
Okay.
Ẹ àmọ́ kò sọ iye time tó máa lò lọ́dọ̀ wa.
Oh.
Ó máa tó ọjọ́ mélòó tó fẹ́ lò?
According to nǹkan tí wọ́n wí, ó máa ṣe díẹ̀ níbí.
O ó máa ṣe dáadáa nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
That's good. Kò sí wàhálà, ilé ẹ̀ náà ni.
All right, sir. Bẹ́ẹ̀ ni.
Ilé ẹ̀gbọ́n ẹni, ilé ẹni náà ni.
Àbí.
O ṣe, so tó bá dé, ó máa bá mi get oúnjẹ. Thank you, Jesus. Wow.
Yé! Mo kú, mo kú, mo dáràn. Ìwọ ọkọ mi! Mo kú. Láìdé! Láìdé ìwọ! Olúwa! Ìwọ! Mo gbá ilé ìlẹ̀ fi ṣẹ́ mi jẹ! Ìwọ pẹ̀lú ọkọ ti tẹ̀mí! Láìdé! Kò ní jẹ́! Kò ní dá fún wọn sọ fún mi ọ̀gbọ́n ni! Wọ́n ní ajá ìgboro ni ẹ̀! Wọ́n ti yájá ìgboro lábúlé! Mi ò gbọ́rọ̀! Mo tún gbà ẹ́ sílẹ̀! Ìwọ Láìdé! Ìwọ! Ah, máa ṣọ́ ẹ! Dé ilé àkàtà lọ kí padà bá adìyẹ! Máa ṣọ́ ẹ Láìdé! Ok! Máa fi ayé wọ̀ ẹ́! Ìwọ kò ní dá fún àwọn tó ní ẹ. Níbo ni wọ́n sá lọ?
Kálélẹ̀ ta ni mò ń wò yìí? Tó bá ṣe mistake tó sílẹ̀ lórí ọ̀kadà yẹn, tó o bá padà síbi tó ti ń kúrẹ́ dáadáa da ẹ̀ bọ̀, máa ṣa òkúta ń sìn. Wọ́n ẹ́ tó bá mi ru ẹjọ́, tó bá ṣe mọ́ mi, tó bá ṣe mistake pé orúkọ mi, fúnra mi ni máa ṣa òkú báyìí tí máa sòkúta pa ẹ́. Ìwọ ọmọ burúkú adójú ti ní ọmọ ẹ̀. Ó yá, ẹlẹ́rù ẹgbẹ́rù mi, mo ní kọ́ máa gbé lọ, kọ́ máa gbé lọ. Ẹ ó yá, ó yá.
Ilé tí tẹ̀mí tara lé mi ni mo fi gbá èrò ọkàn mi pọ̀, ni mo fi gba ilé Olúwa lọ pẹ̀lú ìgbàgbọ́ wípé tí mo bá fi ọ̀rọ̀ ayé mi lọ Olúwa, ogún ayé mi á ti ṣiṣẹ́.
Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìsàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dó níbi mímọ́ rẹ̀?
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ dìde ká ẹ jókòó.
Wọ́n ní ẹ̀ ń pè mí.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ béèrè nípa ọmọbìnrin tó wà nú àwẹ̀ yẹn ni. So ti break?
Ah, wọn ò tí break o.
Kí ló dé?
Nǹkan tó máa fi break náà ni wọ́n ń sè lọ́wọ́.
Kí ni nǹkan náà?
Ògì ni.
Ògì. Kí ló máa fi mú?
Kò sí nǹkan kan lè o.
Ah, why? Kí ló dé? Sógun láyé ni.
Ah, rárá sà.
Kí ló wá dé?
A máa get ẹ̀ fún wọn. Máa lọ get ẹ̀.
Ẹ get ẹ̀ fún wọn.
Àti wípé mo ti arrange fruit tó máa fi kọ́kọ́ break ni.
Ṣé ti fún?
Ìyẹn wà ní church tí mo ti arrange ẹ̀ sílẹ̀.
Tí ẹ bá ti dọ́dọ̀ ẹ̀, ẹ bá mi ṣètò omi ìwẹ̀ fún. Ẹnikẹ́ mú kànkàn àti ọṣẹ, ọṣẹ ìṣẹ́gun, ẹni òróró ìṣẹ́gun, tó bá ti wẹ̀ tán kó fi òróró yẹn pa gbogbo ara ẹ̀. Àdúrà yẹn gbà.
Àmín Jésù.
Ẹ ṣé.
All right, sir.
Aha, arábìnrin.
Ta ni ọmọbìnrin náà gan?
Sọmọbìnrin yẹn?
Bẹ́ẹ̀ni.
Àṣé kò sí nǹkan kan?
Kò sí. Ó kàn wù mí láti mọ̀.
Ẹ fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Irọ́ tí mo pa yìí, ó ní ó jẹ́ kí ilé yín ló padà. Ọjọ́ tí ẹ sọ wípé kí wàá máa bá yín gbé.
Má sunkún.
Ẹ wo máa, ẹ jẹ́ kí n máa bá ọkàn mi sọ. Mi fẹ́ discuss ẹ̀ pẹ̀lú anybody.
Ah, Láìdé. Ok, kò sí problem gbà yẹn. Ṣùgbọ́n èmi ò kàn fẹ́ kó ronú. Ṣó ti gbọ́?
Okay, okay ma.
Má ronú rárá rárá àti rárá ni. Tí n bá dẹ̀ ti ń bọ̀ láti ọ́fíìsì lọ́la, màá wá yàwó ẹ̀.
Okay, ó ṣe ma.
Ẹ ká sọ o. Ee, ó ga o. Àwọn ilé òtẹ̀ ní mítà.
Wọn ò lẹ nígbà fún wa sí bíbá yìí.
Ẹ ká sọ o.
Ẹ káàsán o.
Ta nìyẹn?
Àwa àjọ apínnáká ni o.
Okay, mo ń bọ̀. Ah, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀hún àwọn àjọ apínnákan ẹ jọ̀ọ́, kí ló mú yín? Tẹ́yìn fi ń lo náà jọba, tẹ́yìn ní mítà bíbí. Even àwọn bíi yín ẹ̀ lẹ́mọ́ta, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ́yìn ṣe?
Sísítà.
Oh, sorry.
Ẹ̀yin náà ń bá sọ̀rọ̀ náà.
Ẹ máa wo, intẹ́ ẹ̀ ń sọ yẹn gangan ni mò ń rò ó. Intẹ́ mi ni pé ìwé tá a fi ń sanwó iná.
Ṣáàntì ìwà òkè, kí ló ń ṣe wọ́n tó ń ṣe bí?
A nínú ilé ló wà.
Àní ìwé ní kí ìwé náà ní kẹ́ lọ mú wálẹ̀ lọ báyìí.
Ẹ take it easy now.
Ẹ wọ ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, wọ́n tẹ̀lé kọ́ tẹ̀lé lọ lẹ́jàre.
Ẹ take it easy.
Ẹni sọ èwo ni kàámọ̀ báyìí? Lórí báyìí mú bíìlì wa, what nonsense.
Ẹ máa bọ̀. Àwọn nìyẹn.
Mítà àníwèé tẹ̀sánwó.
Ẹ òun ló wà lókè yẹn.
Mi ò rí bíìlì bíbá yìí.
Ẹ wo mítà bíi.
Mítà.
Ṣé kò yé yín ni? Yeah.
Mítà.
Yeah now. Sọ̀rọ̀ mi ò yé yín ni. Ẹ try láti understand me.
But ṣé
Ẹ má worry, kò sí any problem. Ẹ má bọ̀ bí.
ẹ ti jẹ́ ká lọ sí bábí ni.
Ah, irọ́, irọ́. Ẹ má worry, ẹ má worry, kò sí.
Ẹ má wọ mí.
Ah, ẹ̀yin náà ẹ ṣe.
Kí ni gbélé báyìí? Bọ̀bọ́ yìí ló ń dáa dúró, à ń lọ sí i o. Ẹ ká sọ.
Ẹ ǹlẹ́ o, láti bo?
Àwọn àjọ apínnáká ni o.
Ẹ ìjọ Akínnáka, ẹ̀mi ò jẹ́ owó náà.
Ẹ kò sí wàhálà, kò sí iná, kò sówó, kò sówó, kò sí iná ni. Ìkọ́nù àwọn boys mi ti tẹ̀lé wọn wọlé.
Aláàjẹyìn lówó ẹni kò sí iná, kò sówó, kò sómi, kò sí.
Kò sí wàhálà. Hey.
Kí Láti bo táre ta ló kú ẹ mọ́lẹ̀? Mo dárò, mo dárò.
Ọ̀bọ, kí ló dé látẹ̀kàn? Kí ló ṣẹlẹ̀?
Kò sí anything.
Látẹ̀kàn ó pẹ́ náà. Kò sọ kí wọ́n mọ́tò ń di ṣòkòtò.
Mo tọ́lẹ̀tì ní sí ìgbẹ́.
Látẹ̀kàn. Ṣé wọ́n jẹ́wọ́ náà?
Owó ná àwọn ò jẹ́wọ́ rárá.
Ó dájà lọ jẹ́wọ́.
Ṣàánú mi o, má má jẹ́ kí iná ọmọ ju o. Ọláìdé, jọ̀ọ́ sọ fún mi, kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Àrùn gbogbo gan ló ń dà ẹ́ láàmú tó fi ní tìjú. Àbá NEPA wá bí ó wá béèrè owó iná, ó tó mú yẹn owó mọ́ra ó múlá. Ó ga fún ẹ o. Tí ẹ gbóná, ṣé ogun ìbálòpọ̀ ló ń dà ẹ́ láàmú ni? Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, iyì tó fi ń ṣe káàkiri yìí, dókítà rẹ̀ bá ti gbé fúkẹ́ báyìí, kò sí ọkùnrin tí ò lè bá lé ẹ. Tí àkúkú mú kan nínú gbogbo àwọn ọkùnrin tó ń ṣe bàtẹ́ńtẹ́ pẹ̀lú wọn yìí, kó kúkú fẹ́ gẹ́gẹ́ bí ọkọ, kóun náà fẹ́ bí ìyàwó, kó ráyè fi lò pọ̀ dáadáa kó sú ẹ. Èyí tó fi ń dojú tì wá káàkiri, àbí wàhálà ò ṣe mi ìdáràn báyìí? Ọlọ́wọ́ máa jẹ́ ń ṣọmọ bí o. Ọláìdé. Ha! Hey! Ha!
Mo parọ́ fún alàgbà pẹ̀lú. Nítorí pé kò sẹ́ni tó máa mọ irú ìwà tí mò ń wù. Ó máa yẹ kí n dúró lákàtà òun. Ìjọ ẹ̀rọ ara ló tì mí.
Kí ló sọ? Ẹ̀ràn rátì ẹ̀. Ah, mo gbá ẹ lẹ́yìn. Ó fi gé mi jẹ. Ah, èèyàn ni mo pè ẹ́. Mo dáṣọ bọ̀ ẹ́ lọ́rùn. Àṣé ẹranko pátápátá tí ò yẹ láwùjọ èèyàn ni ẹ. Aṣọ ọmọ náà kọ́ rẹ̀. Where is this child? I know where is the child?
Ẹ dáríjì mi, ẹ̀rọ ara ló tì mí.
Ọmọ náà kọ́.
Gbogbo ọ̀pẹ ló nígbà ń gùn. Rọra tẹ́lẹ̀, ilẹ̀ ń yọ.
Ẹ sọ fún mi, ọ̀nà owó gan ni mo bàjẹ́ bí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ̀gẹ́ ṣe ní kẹsẹ́, ẹni kó má tàpá. Èèwọ̀ gan-an lẹ́ máa ti rìn bọ̀nú tí ò ní jó gàlégàlé. Ẹ̀yin náà fi ro ara yín wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
My dear sister, ẹjọ́ ni wọn náà rò kalẹ̀ fúnra ẹ̀ torí pé ó jẹ̀bi. A lè torí pé inú ń bí wa ká máa fẹ̀yìn ẹ̀dìyẹ sọ̀kò. Àti pé kò sí bó ṣe wù kó rí, ìjọba ò lè fààyè gbà á ká fọwọ́ ara wa ṣèdájọ́. Well, my candid advice ni pé kó look for a good lawyer tó lè bẹ handle case. Torí wa bá bẹ́ẹ̀ ṣe, ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Àdúrà ló kù sí báyìí o, àti ìgbésẹ̀. Ọ̀rẹ́ kúkọ́, my sister, please. Ìgbésẹ̀ ni kò jẹ́ ká gbé.
Ó tọ́ kò wá tọ́ bí ọmọ má pa mí, tó bá yá àdọ́mọ má para rẹ̀. Akékèké ayọ̀ àkìlọ̀ fún ẹ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn fọ́mọ ta kọ́ tó gbẹ̀kọ́. Ó mà ṣe, ó ṣe ní láàánú, ìgbẹ̀yìn kò dára. Ṣe jẹ́jẹ́, ṣe pẹ̀lẹ́, ìgbọ́lọ́ bí òréré, àṣetẹ́ ò dáa. Ìgbọràn ó ju ẹbọ rúrú lọ. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Oh flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ́ẹ̀.
Ẹ̀gún ayé bá gún ni lẹ́sẹ̀, àṣẹ lákáláká. Oh flesh, ẹran ara amúniṣìwàwù. Bẹ́ẹ̀gún ayé bá gún ni.